Jerusalem tọ̀run, orin mi, ìlú mi, ilé mi, bí n bá kú, ẹkùn ìbùkún mi, ibi ayọ̀ nígbà wo ni n ó rojú rẹ, Ọlọ́run mi. Lọ́jọ́ wáyé o ariwo, lọ́jọ́ bá tún padà ariwo. Ikú iye, ikú àlèmútù ó ṣe yìí tán. Bó o bá ní wàá gbowó, àwa ọmọ iye ìbá dáwó jọ fún wọn kó o fi iye sílẹ̀, èyí ò sún wọn rárá rárá. Ṣọ̀ǹgbà fọ́ jìnnìjìnnì bolẹ̀, ikú ọ̀hún ò ṣeun rere nǹkan dé. Iye olóúnjẹ níwòpin àjídà gan ló pajúdé ló kí ilé ayé pó digbó ṣe. Kàràmọ́tò ọmọ Rufai ọmọkọ́mọláfẹ́ oníbúrẹ́dì aló ló lọ nílẹ̀ yìí, ilẹ̀ ń jẹ́ èèyàn. Àní ikú ṣèkà èyí mo kígbe-kígbe kò jẹ́ ń ṣèdárò bàbá tó bí mi lọ́mọ tán, ìyẹn Fọlọ́runṣọ́ Gbádébọ̀ má bẹ̀rù ọmọ Ògúnbàjò. Ibà ọmọọba níwòpin àjídà gan ni àárín oṣù 5 síra wọn ni ẹ̀rí nǹkan. Ikú já mi sí kolobo ilé ayé ogun. April 15, 2025 yìí ni bàbá tó bí mi lọ́mọ gbatẹ́rù nípa nǹkan kan. September 29, 2025 yìí gangan ni ìṣòbù, ìyẹn iye tún wá mí mi gbẹ̀yìn, ilẹ̀ ń jẹ́ èèyàn. Àní ṣé ẹ mọ iye ní gbogbo alára wa? Iye onídòdò, iye ẹlẹ́wà, iye onífùfù, iye ọlọ́bẹ̀, ìgbẹ̀yìngbẹ̀yìn iye oníprovision ní Ìwòpin àjídàgan gangan ni mò ń ké sí. Àwọn olùgbé ìlú Ìwòpin, olójú mẹ́ta, ọ̀nì, àló títí lọ dé ìbí adé àríjẹ ló lè mẹni tí mo kúkú ń pariwo igi dá ẹwẹ́ so. Àníkàrà mọ́ ọmọ Rufai Deborah ọmọkọ́mọláfẹ́ Alhaji oníbúrẹ́dì aló ni mò ń perí ilé ayé ogun ilẹ̀ ìjẹ́ èèyàn. Ó dùn ní jọjọjọ o. Lọ́jọ́ tí iye kú, ajá kọ̀ wọn ò jẹ egun, adìyẹ rọ́kà wọn ò yọ̀ ṣẹ̀ṣẹ̀ṣẹ̀. Ariwo gba ilé kan ẹ̀rí nǹkan, àwọn ìyàwó ilé dákẹ́ rọ́rọ́rọ́rọ́, ọmọ inú ilé fi gbé ta. Ìbòjì ńlá nìyẹn jẹ́ transformer tí oníkálukú wa ti ń múná mà ní. Mi ò gbélé, mo súnmọ́ ibà, mo súnmọ́ iye, èyí gangan ló jẹ́ kí ikú àwọn òbí mi méjèèjì yìí ṣe mí ní kàyéfì. Gbàjáre iye kú, iye kú o, ẹ̀yin alára wa, ṣọ́ọ̀bù iye ò gbọ́dọ̀ jóró. Aya ń bẹ níbẹ̀ tó múlé dúró. Gbogbo ohun tẹ́ ẹ bá fẹ́ tí iye ń ṣe fún yín nígbà òun pátápátá ni aya ṣe fún yín tí ẹ bá ti dé ti yé. Ibi tí ẹ bá ti ń patronize aya ni ọlá tí ẹ ń fún iye yóò ti ràn mọ́. Àwa ọmọ iye ò gbọ́n tán, bẹ́ẹ̀ náà la ọmọ tọ̀. Bẹ́ẹ̀ bá fẹ́ já wa lọ́rẹ́, ẹ̀rọ lá iye mọ́ ọ lára. Àní bẹ́ẹ̀ bá fẹ́ ṣe wá ní sùtà, ẹ̀rọ ọlá ibà, ibi abákù díẹ̀ sí, ẹ pè wá bá wa wí. Ẹ̀rọ ọlá wípé bàbá ti kú, iye náà tún tẹ̀lé ìgbèsè tá a jẹ náà nu, ikú ni àlèmọ́tù. Ìdúpẹ́ pàtàkì lọ́wọ́ àwọn Afẹ́nifẹ́re Ìwòpin. Òótọ́ ni wípé wọ́n bara jẹ́ nígbà tí wọ́n gbọ́ nípa ikú ibà àti iye. Àwọn ará wa ní Waterside ṣèyàn àwáwí kọ́. Wọ́n bọ́lá fún iye lọ́jọ́ tí à ń fẹ́rú fẹ́rú. Iye bó délé kí o kí ìyá Àlíyù ẹ̀gbọ́n rẹ̀. Àwọn ìjọ mímọ́ títí lọ dé àgbàlá ìtura Ìwòpin wọn ò gbẹ́yìn rárá rárá. Pé wọ́n ń ferupẹ̀ ferupẹ̀ lọ́wọ́lọ́wọ́ fún iye ni a tún gbọ́ nípa ikú Májàyì ní Ìwòpin. Àwọn ọmọ àlá bara jẹ́ púpọ̀ púpọ̀ jù. Ojú mi ló ṣe kò ṣẹ̀yìn mi. Bí wọ́n ṣe sìnkú Májàyì, ìròyìn ò táfojú bá rárá rárá rárá. Ikú ikú ṣé yóò wá pọ̀jù báwọn. Ilẹ̀ ìwọ tún ni mo fẹ́ bá sọ̀rọ̀ yìí, kí ló dé tó fi jẹ́ wípé irúgbìn rẹ lòun fi ń bọ́ aráyé, tó tún wá jẹ́ wípé àwa ọmọ èèyàn náà ni oúnjẹ rẹ, ṣé yóò wá papọ̀ jù? Àní bálẹ́ni tó ṣẹ̀mí máa fẹ́ jẹ́ ẹ̀sùnlẹ̀ àfọkọ́yẹrí. Alápòore táwọn aráyé ń pè lálápò kà. Iye àti ibà tí máa ń fọ̀rọ̀ lọ̀ yìí gangan mà ló ti kú. Ilẹ̀ bá rẹ́ni tó ṣẹ̀mí, ìwọ gangan ni wọ́n fẹjọ́ wọn sùn, àwàdà ò sí ń bẹ̀. Ẹ wo, mi ò tí ì sàn ìtàn ibà àti iye àwọn òbí mi méjèèjì tí wọ́n kú léra wọn, àmọ́ mo sọ yìí dúró ná. Ẹ má pẹ̀gàn ẹni tó ti kú, gbogbo wa láwọ̀ káàlẹ̀ lọ sùn lọ́jọ́ kan. Igi dádúró mo ṣẹnu ní dédé síbí kí ojú ire Ọlọ́run ó máa bá wọn tó ré kọjá sálákejì. Fọlọ́runṣọ́ Gbádébọ̀ má bèrò Ògúnbàjò ibà ní bàbá mi. Kàrámọ́ Deborah iye Rufai ọmọ Kọ́mọláfẹ́ Alhaji oníbúrẹ́dì alónìí iye.
Nísinmi fẹ́yìn méjèèjì, mo ṣàmì àdúrà. Tọ́ a kì í ṣe é mọ̀ bí wọ́n bá bi yín léèrè wípé ta ló ń kọrin ewì sí yín létí. Ẹbí wọn wípé ta ló yẹ kó tún jẹ́ Ìdòwú Iye gangan ni. Ìjẹ̀bú Waterside lèmi kúkú ti wá. Ọmọ Ìwòpẹ́ Àjídà gan lèmi. Ìdòwú ọmọ ogun.